Alápẹpẹ ní mọ́wọ́ ọjọ́, àgbọ̀n ìsàlẹ̀ lónìí ọ̀hù ọ̀hù, erin ló ní gbó, ẹ̀fọ̀n ló lọ̀dàn, ẹṣin ló ní pátákó, Oríyọmí ló ní sáà yìí, ọmọ awórin túnrin rọ. Ó dilé Ọláìdé Àdùfẹ́ ọmọ Òdúlẹ̀yẹ, Ọláìdé Àdùfẹ́ ayáde níyì o. Ẹ kú àṣeyẹ ọjọ́ ìbí òní o. Happy birthday to you, yeye ọmọ Tinú Ọlájí, yeye ọmọ Goríọlá, aya Adéníyì Tálí, aya wọn lábẹ́ Olúmọ. 40 ọdún rèé tó délẹ̀ èèpẹ̀. Èdùmàrè jẹ́ kí o tẹlẹ̀ yí pẹ́pẹ́pẹ́. O ò ní dààmú, o ò ní ráre, o ò ní bàjẹ́, o ò ní ṣìṣe. 40 ọdún rèé, kèrémí kọ́, kèrémí kọ́ kúrò lọ́rọ̀ àwàdà. Happy birthday to you, ọmọ Òdúnẹ̀yẹ. Ó tún ṣe tẹ̀mí dandan ni. Ikú ò ní pa ọ́, kò ní polólùfẹ́ rẹ. Ọláìdé mi o, Mama Abdulrasheed ọmọ Tinú Ọlájí, Mama Kọ̀díjàtù ọmọ Goríọlá, àyànfẹ́ Adéníyì Tálí, aya wọn lábẹ́ Olúmọ. Mo kí ẹ kó o kú àṣeyẹ ọjọ́ ìbí òní o. Àṣeṣe tún ṣe bó ti ṣọdún èyí, ó tún ṣe tẹ̀mí tọmọtọmọ. Ọlọ́jọ́ ìbí o, awẹ́lẹ́wà aya retí ń gbọ́ tọkọ. Ó rẹwà lóbìnrin, ó pinmirin, ó kọ sísọ. Ẹ̀yin èèyàn, bí n bá fẹ́rù ẹ̀ lóbìnrin, wọn ò tún tanná sílé mọ́. Ọmọ tó pupa bí edé, eyín funfun bí ike funfun, àmọ́ bí ọjọ́, ẹlẹ́rìn ìfẹ́. Wàláì, olúwa mi ṣe overtime níbi tó gbé ń ṣẹ̀dá ẹ̀. Aya Adéníyì, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, tèmi tọ́pẹ́. Ó yá ká fẹnu ọpẹ́ dúpẹ́ fọ́ba ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí tó tún jẹ́ kó wà láàyè. Ọláìdé mi o, lónìí tó ń ṣọjọ́ ìbí rẹ, ó pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́, ó dára lẹ́wà bí ọ̀ṣun. Owó kì í wọ́n nílé ajé, iyọ̀ kì í wọ́n nílé olókun. Òjò ṣú ẹ̀rùn yan, kò ní kálákàn má fọ́po. Ọ̀pọ̀ aṣọ, ọ̀pọ̀ ẹ̀wù jigijigi lọ́rùn ọ̀pẹ, nítorí káṣírí ọmọ rẹ̀ ó má bàa tú. Àdùfẹ́ o, ọmọ ọlọ́jọ́ ìbí òní, àṣírí rẹ̀ ò ní tú láéláé. Ata ò tóbi tó fi ń ṣọkọ ojú abẹ́rẹ́ ògùn gbọ́rọ̀ tó fi ń ṣàtọ̀nà okùn. Ẹni bá fojú da Adéníyì, àwo wá wo bàdà bàbá fojú da tẹ́gùn àdìsẹ́pẹ́. Yeye ọmọ Tinú Ọlájí, orí rẹ̀ á gbó, ẹsẹ̀ rẹ̀ á ranlẹ̀, àwọ̀ tí tòótó mú wáyé ni tòótó mú rọ̀ràn alákejì. O ò ní bàjẹ́, o ò ní ráre. Ọlọ́jọ́ ìbí o, Ọláìdé Àdùfẹ́ Òdúnẹ̀yẹ Tálí, aya wọn lẹ́gbàá Aláké lábẹ́ Olúmọ. Ọkọ rẹ̀ lára ké májò àjọgbẹ̀rú májò gbẹ̀kọ, ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sinìyàn. Ọkọ rẹ̀ lẹ́gbàá ọmọ Lísàbí agbòǹgbàkàlà, Ẹ̀gbá Aláké màsá, àgọ́ ọ̀bà nílé ọkọ tó fi ọ́ ṣaya. Ọláìdé mi o, ọmọ ọlọ́jọ́ ìbí òní, every 19th of July làyájọ́ ọjọ́ ìbí rẹ. Orí ojú òpẹ́ láyé, kó o pẹ́ lé ayé, ṣeun rere. Ọdọọdún ni láǹṣọ lógúnlógún, ọdọọdún ni kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan wà ní dé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Bó o bá wá lò gba ọdún, eyín funfun ni kó o fi ṣe, kó o dàgbàdàgbà, kó o fọ̀pá rìn. Bó o bá wá ń gbọ́ kíkì yìí, ọkọ rẹ, olówó orí rẹ, olólùfẹ́ rẹ ló kọ́ ọmọ alágbẹ̀dẹ kó kọrin ewì kí ọ. Oríyọmí ọmọ awórin túnrin rọ, bàbá Àdìgún ti fi gbogbo ọjọ́ kọgbà orin. Ọláìdé mi o, ìwọ lọmọ Ìjẹ̀bú alárẹ̀ àbíkaka lójú ogun, ọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ òkúkú mọ̀kà. Bó bá wù Jẹ̀bú, àwọn tiẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú, àwọn tiẹ̀ ní wìnìwìnì. Tó bá wù Jẹ̀bú, afẹ́ni rẹ̀ yòókù sọdún alágẹmọ. Ìjẹ̀bú òdòrò, ọmọ awúre fàṣẹ bọnu. Ìjẹ̀bú ọmọ onígbò máwọmáwọ̀, àjèjì tó bá wo gbó Ìjẹ̀bú wá yóò fẹ́ bọjúra. Ọmọ olówó ń sílé, ọmọ lẹ́yìn kùlẹ̀ àdésùre. Ìran bàbá rẹ ló ti náwó pépà kóyìnbó tó kówó dé. Òyìnbó kówó ọ̀hún dé tán, lówó ọ̀hún pọ̀ sí i. La fi ń pé kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni. Ohun Ìjẹ̀bú nílé àwọn tó bí ẹ lọ́mọ. Ọmọ ló mú apẹ̀rán ọmọ lọ́wọ́ agogo idẹ. Ọmọ olówó joyè méjì pọ̀ tó ṣe orí nǹkan jẹ. Ó jẹ olómù, ó tún jẹ olówù, ọmọ mẹ̀dú òmù mẹ̀dú ìgbilẹ̀.